Ohun tó máa pè Nàìjíríà ni kí a lọ fún true federalism
Labour. What to pay this country Nigeria is for us to go for true federalism.
Àbí ká pín. If Nigerians vote for APC, Nigeria will sink.
Táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó bá dìbò fún ẹgbẹ́ òṣèlú APC, kódà Nàìjíríà yóò wọ inú ìrà.
We will in poverty and the economy will be in shambles.
A ó bẹ̀rẹ̀ sí ní wẹ̀ nínú òṣì. Kódà
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Mi ò ní pé kẹ́nikẹ́ni má tiẹ̀ bú mi àbí sọ ẹ̀gàn kankan.
I don't know, I don't say anyone should not insult me or reproach me.
Mi ò tiẹ̀ bẹ̀rù ẹ̀dá kankan.
I fear no human being.
Lẹ́yìn bí Ọlọ́run ṣe wí yìí.
As our God has spoken.
Tí Nàìjíríà bá vote APC ní 2023,
If Nigeria vote APC in the year 2023,
ṣé hard lẹ́rí, hardest lẹ́rí, hardest?
You are experiencing the hardest time now.
Harder, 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 hardest.
You see a more tougher, tougher, and tougher.
Àárín ènìyàn á fẹ́ jẹ ènìyàn bí ẹni jẹun.
You always want to eat human being like food.
Bí Olúwa mi ṣe wí.
As the God has spoken.
Bí Ọlọ́run Ẹlẹ́dùmarè ṣe sọ fún mi.
As the living God has spoken.
Mi ò ní kẹ́nikẹ́ni má tiẹ̀ wá halẹ̀ àbí sọ ohunkóhun.
I don't say no one should threat or say anything.
Mi ò dẹ̀ ní pé bóyá o jẹ́ ọmọ ẹgbẹ́ APC kó like mi.
I don't even care if you belong to APC party or like me.
Mi ò ní sọ pé kó lọ fọwọ́ ẹ tẹ̀ka ìbò.
I want you say just go and complain.
Mo sọ fún yín ní ìgbà ní 2015 pé wo nǹkan tó wà ńlẹ̀ báyìí o.
I told us in the year 2015 that look at it now.
Irọ́ lẹ fẹ́ dìbò fún twenty twenty three.
You want to vote for lie.
Tẹ bá dìbò fún ẹgbẹ́, kí ni àwòrán wọn náà?
Ìgbálẹ̀.
Ẹgbẹ́ ìgbálẹ̀.
If you vote for the party that has broom as their symbol,
Àánú ṣọ́ọ̀ṣì ṣe mí, àánú ṣọ́ọ̀ṣì ṣe mí, àánú ṣọ́ọ̀ṣì ṣe mí.
I pity churches.
Ebi tó máa pa yín.
The hunger that will for you.
Ẹnì kí ló dé?
You ask yourself why.
Èmi ò tako anybody.
I am not antagonizing anyone.
Èmi ò dẹ̀ ń dìbò.
And I don't vote neither.
Mo sọ bí Ọlọ́run ṣe rán mi.
I speak as God has sent me.
Nàìjíríà máa lé lé kókó lé kókó lé kókó lé kókó lé kókó.
Nigeria will be tough and tougher, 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 tougher.
Mi ò ní pé kí tí bàbá ẹ bá jẹ́ chairman APC, mi ní kí ló má bí.
I never said. I never said if your father is the chairman of APC.
Mi ò support PDP àbí Labour.
Neither do I support PDP nor Labour.
Ohun tó máa pè Nàìjíríà ní kí a lọ fún true federalism
Want to pay this country Nigeria is for us to go for true federalism.
Àbí ká pín.
Or we should restructure or secede.
Nǹkan tí Ọlọ́run sọ fún àwa nìyẹn.
And that's what God is telling our Father in the Lord.
Tẹ́ bá tẹ̀ka,
If you decide to vote, if Tinubu wins, all of you are going into John.
tí Tinubu bá ti wọlé, gbogbo yín ti wọnú ibú lọ nìyẹn. Olúwa ló sọ bẹ́ẹ̀.
That is God has spoken.
Bí mo ṣe ń sọ yìí náà ní kẹ́ ṣe jù ú láì bẹ́ẹ̀.
Just let it go live. Let it go live as spoken.
Bí mo ṣe sọ yìí.
Just the way I've said it.
Jẹ́ ń sọ lóyìnbó kọ́ lè mọ̀ pé mo mọ̀ nǹkan tí mò ń sọ.
Let me say it in English so that the world understand what I'm
Sọ Yorùbá ẹ̀, mo sọ òyìnbó ẹ̀.
Okay, sir.
If Nigerians vote for APC, Nigeria will sink.
Táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó bá dìbò fún ẹgbẹ́ òṣèlú APC, kódà Nàìjíríà yóò wọ inú ìrà.
We will in poverty and the economy will be in shambles.
A ó bẹ̀rẹ̀ sí ní wẹ̀ nínú òṣì. Kódà ọrọ̀ ajé wa yóò lọlẹ̀ sí i.
If the government of APC continues,
Tí ìjọba APC bá tẹ̀síwájú,
Nigeria will suffer extraordinary.
kódà ìyà orílẹ̀-èdè Nàìjíríà yóò wà ní ìlọ́po ìlọ́po.
I'm not in support of anybody.
Mi ò tiẹ̀ fọwọ́ tẹ ẹnikẹ́ni lẹ́yìn.
As a matter of fact, I don't vote.
Kódà mi ò tiẹ̀ ń dìbò.
And I will never vote.
Kódà mi ò tí fìgbà kan ní dìbò.
I am telling you that we have never seen hardship before.
Mò ń sọ fún un pé a ò tiẹ̀ tí ì ní ìnira tó.
Then this is when we now experience more hardship.
Kódà a ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní ìnira ni.
We will be sick, the economy will be sick.
Kódà àṣà rẹ̀ ọjọ́ ajé wa náà yóò ṣòjòjò.
I'm not saying anybody should like me.
Mi ò fẹ́ kẹ́nikẹ́ni kó fẹ́ràn mi o.
If I bring a letter to you tomorrow, if I bring appeal fund to you, don't give it to me.
Tí n bá mú lẹ́tà wá sọ́dọ̀ rẹ lọ́la, tí n bá ní pé kó tiẹ̀ fún mi lówó kó ràn mí lọ́wọ́ bí wọ́n bá tiẹ̀ fọ́ sí o.
But that is what the Lord have said.
Torí ntọ́nà wí rèé.
And I stand, and that's why I make the pronouncement.
Mo dẹ̀ sì dúró lórí ẹ̀ tó jẹ́ kí n sọ.
This is a prophecy.
Àní àsọtẹ́lẹ̀ rèé.
States of Benin Auchi Eho Road. The place is blocked. At the moment, nobody is going, nobody is coming. What is the reason? The reason is this: armed kidnappers. Like this Sienna you are seeing, you can see blood inside. This blood came from the wound From the bullet AK-47 that was shot into this Sienna yesterday. So nobody is going, nobody is coming. So the place is blocked. We are calling on Buhari to tell his people to please save the masses that felt Nigeria needed a change, and we brought him in. Fulani people are the one doing this to us. So as it is now, even the northerners that are going to the north, they cannot pass. We in the south cannot go. So this is the state we have met ourselves in this country.
Kò jù yẹn lọ.
It's not much more than that.
Ṣe àmín.
Say amen.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.